Ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ mọ̀ kújọ́ mẹ́ta o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo mi tó jọ́ mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò. A máa tuntun ti gbọ́ tuntun o, tuntun tún ti zẹ̀ o. Ẹ eléyìí tá a tún mú wá, ó tún lẹ́tìkẹ́, ó tún lágbára láti ẹnu àwọn màmá wa kan mà tún ní àwọn màmá wa tí wọ́n rí lé, tí wọ́n rí ta, tí wọ́n mọ̀ jù wá lọ, pàápàá lórí bó ṣe ń lọ ní location 9. Ẹ àwọn ni wọ́n tún ti bá wa blow alarm o. Ó wá kù sọ́wọ́ èmi àti yín bá ṣe fẹ́ ṣe kíni, bá ṣe fẹ́ mu lò, bá ṣe fẹ́ mu gbọ́, bá ṣe fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Èmi á máa sọ wípé gbogbo àwọn ìyá bàbá tí Ọlọ́run lò fún wa lórí struggle iṣẹ́, kọ́ ló má fi kú pa wọ́n, kọ́ ló jẹ́ ká rí wọn pẹ́, because àkọ́ṣẹ́ ni wọ́n ṣe. Wọ́n lẹ́ni tó bá máa bẹ́ṣù jẹun síbí agún gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ ló yọ̀ǹda síbí fáwọn ìyá àwọn bàbá wọ̀nyí, because kò yí tì láti get síbí téèyàn máa lò láti fi conquer èṣù, láti fi borí ẹ̀. Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọ̀rọ̀ regional region ó lẹ́tìkẹ́ o. Ẹ tún wá bá mi gbọ́ látẹnu màmá wa yìí, ẹ wá bá mi gbọ́ látẹnu wọn, kẹ wá gbọ́ bí wọ́n ṣe tún bá wa tú pẹ́rẹpẹ́rẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ ilé kẹ́ tún gbọ́ eléyìí. Yàtọ̀ sí pé ó lè jẹ́ propaganda ní jàre, ẹ má dáwọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wáyé lóhùn. Ọkẹ́ àṣà máa ń ṣe show tipátipá nítorí wọ́n fẹ́ pọ̀wọ́ YouTube. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń jókòó sí wọ́n fẹ́ pọ̀wọ́ YouTube, wọ́n fẹ́ pọ̀wọ́ YouTube, Ọlọ́run má jẹ́ kówó padà wá pa ẹ̀yin náà, because àwọn tó wà ní Nàìjíríà tó ń kó yín lówó, wọn ò fẹ́ kẹ́ yè, wọn ò fẹ́ kẹ́ yè, wọ́n fẹ́ kẹ́ kú ni. So ẹ̀yin tẹ́ bá jókòó sórí pé owó YouTube ni wọ́n fẹ́ pa, owó YouTube ni wọ́n fẹ́ pa, kò sí kankan bẹ́ẹ̀ jàre, propaganda ni. Àánú yín ṣe mí. Tẹ́ bá rí topic, ẹ má follow topic, ẹ try láti lọ wo fídíò yẹn, kẹ́ wo tó wà ń bẹ̀. Ṣe rí gbà míì, ó máa ń pààyàn lórí téèyàn tẹ̀ ní mọ́rú topic téèyàn máa lò. Òun lẹ máa fi wò ó, lẹ máa fi rí gbà mí tẹ máa sọ wípé propaganda topic làwọn ẹlòmíì ń lò. Kò easy kẹ́ ẹ ṣe program ele, ẹ fún topic, ẹ ṣe lè, ẹ fún topic, ẹ ṣe lè, ẹ fún topic lórí pé ẹ fẹ́ create awareness, ẹ fẹ́ kí ìròyìn bọ́ lóko ẹrú. Kò easy. Ẹ bá rí àwọn ẹlòmíì gan, wọ́n ṣe program gan, wọ́n ní fi topic sí. Wọ́n ti ṣe tán, wọ́n ti release ẹ̀kọ́ tó ẹ̀ṣẹ̀ wá jókòó máa gbá research pé kí ni káwọn kọ sí. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ máa ń tìtorí wípé topic, wípé propaganda topic ló máa ń lò, tí ẹ̀ kí ń wo ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó wà nínú fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ kókó tí wọ́n bá yín sọ, òun ní kẹ́ dìmú, òun ní kẹ́ dìmú. Bó ṣe wà yìí, àmọ̀júra wa lọ lórí struggle, ìpápá lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún mọ̀jà wa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ń ṣiṣẹ́ ní Nàìjíríà, wọ́n ti ń ṣe láàrin àwọn olóṣèlú yẹn, wọ́n ti use mọ́ wọn, wọ́n ti mọ gbogbo in and out, wọ́n dẹ̀ ṣì ń bá wọn ṣe, tí wọ́n ń gba information látọ̀dọ̀ wọn, tí wọ́n mọ bó ṣe ń lọ. Yàtọ̀ sí rẹ̀mí sí, mi ò bá ìjọba Nàìjíríà ṣe, mi ò bó lóṣèlú ṣe rí, kò sólóṣèlú nìran mi. So mi ò lẹ́ni tí mo fẹ́ pè nínú àwọn olóṣèlú pa ẹ wá, kí ló tún ṣẹlẹ̀ lọ́dọ̀ yín bẹ́ẹ̀, àfi èyí tí Ọlọ́run bá sọ wípé kó pè mí, kó sọ fún mi nínú àwọn tí Ọlọ́run jẹ́ kí wọ́n fẹ́ràn ìrìn àjò Yorùbá Nation àti iṣẹ́ ribiribi tí àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n ń ṣe, because wọ́n máa ń pè lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn tó máa ní Lady K, èèyàn bẹ́ẹ̀ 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 làwọn àwọn ní káwọn sáré fún yín lọ update yìí ni o, báyìí ká sà, báyìí ká wò ó. Tó dẹ̀ yẹ pé gbàtà bá máa gbá research ẹ̀ lọ gbà bọ̀ báyìí, àmọ́ bá bẹ́ẹ̀ bọ́ bá ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bí wọ́n bá ṣe sọ bẹ́ẹ̀ la ṣe máa bá. Ọlọ́run máa ń jẹ́ kí n níru lucky bẹ́ẹ̀ yẹn. But yàtọ̀ sí yẹn, àwọn tó ti use mọ́ wọn, tó ti ṣe pẹ̀lú wọn ní Nàìjíríà, tó ti bọ́ bá jẹ, tó ti bá jòyè jẹ, tó ti bá gbogbo àwọn èèyàn jẹ, àwọn máa ń tètè get information ju àwa lọ. Àwọn ló máa ń fún àwa ní information. Òun ló dífá fún fídíò màmá mi alálùbáríkà tí mo gbé wá. Nígbà tí ohun fídíò ìdánwò mi, I was so happy because mo ti follow màmá yìí, mo ti rí wípé wọ́n ti bá bàbá Ọbásanjọ́ ṣiṣẹ́ rí, wọ́n ti bá àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n ti use mọ́ wọn, so wọ́n mọ in and out wọn, wọ́n mọ àwọn button ibi tó lè tẹ̀ tí wọ́n lè fi tún fi ṣe kíni, tí wọ́n lè tún fi mọ bó ṣe ń lọ, tí Ọlọ́run dẹ̀ ń lò wọ́n fún wa gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Èèyàn tó bá ń bọ́ta, tó ń sọ òótọ́, tó ń tú àṣírí àwọn ẹni bí, iṣẹ́ ńlá ló ṣe. Ọlọ́run ló lò wọ́n fún wa. So mo bẹ̀ yín, mo rọ̀ yẹ́, bá mi share fídíò, jẹ́ ká tètè gbọ́ láti ẹnu màmá wa eléyìí. Ká màmá ó lẹ́tìkẹ́ alóṣà tí ò bá lè gbèyàn ṣèyàn bó bá ṣe báyàn. Dandan kọ́ ni ká jọ gbé kó ní kálukú máa lọ́n lu ẹ̀. Ìbágbépọ̀ yẹn wàhálà ni. Fúlàní Nigeria, ẹ̀ mọ́ ọ lọ. Yorùbá Nation, ẹ̀ mọ́ ọ lọ.
Ẹ Àrèwá, ẹ mọ̀ lọ. Àrègbà, ẹ mọ̀ lọ. Gbogbo yín, ẹ mọ̀ lọ lọ yín. No be by force, no be what, no be by force. Ẹ jẹ́ ká sáré jọ gbọ́ fídíò. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ká jọ máa ṣe kíni, ká lè jọ máa gbádùn ètò, so that sábà ti ń gbé wá, ẹ kò sí program ẹni tèmi ò kí ń gbé wá tí má ti rí pé yes, ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní, ọ̀rọ̀ tó máa ṣí wa létí nínú struggle Yorùbá nation ni mo máa gbé wá. Kò sẹ́ni tó gbọ́ tán, nobody is perfect and you cannot do it alone. You cannot create a content on this matter tó wà on ground yìí alone. You have to take another person's wisdom and add it to your own wisdom before you talk. So bó ṣe jẹ́ nìyẹn. So nísìn ẹ mo tún ti gbọ́ tuntun látọ̀dọ̀ àwọn màmá wa. Bẹ́ẹ̀ ni òun mo ṣe gbé wá kí gbogbo yín náà tún wá bá wa gbọ́ ilé ó láìtìkẹ́. Ó yá, màámi, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà tún ní o, wọn ní fẹ́ nìkan ṣe mí.
Àmì àṣẹ àtèmi náà.
Dr. Ọmọwùnmí Lawal. Mo tún ní kí n jáde ní ọ̀sán yìí, kí n tún fi ọ̀rọ̀ omi ò tó mi. Mo ní ó yẹ kí a máa fi ọ̀rọ̀
Ká má fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀
tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ok, á dá fún yín, ìyá wa.
Mo mọ̀ pé ẹ ti gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ tí ìgbòhun lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yìí nísìnyí pé wọ́n lọ fẹ́ ṣe regional system, kí olúkálukú lọ jórúkọ fàdà, kó máa gbogbo àlùmọ́ọ́nì tó bá wà lórí region olúkálukú kó máa lọ manage fún rẹ̀.
Ò ṣe ń gbọ́.
Wọ́n láwọn ọmọ Fúlàní láwọn ò gbà o. Àwọn ọmọ Fúlàní láwọn ò gbà nítorí pé kí ni? Gbogbo ohun tó ń rí, tó ń jẹ, tó ń ná fàlàfàlà orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè Yorùbá, at least orí south, south east ní south west ní south south, ibẹ̀ ló ti ń rè. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ bàbá Tinubu ó máa concede, ó máa assent sí nǹkan tí Fúlàní sọ pé àwọn ò gbà. Táwọn bá gbà dẹ́n, kólúkálukú kúkú lọ.
Kó lọ́ lọ ẹ̀.
Ká lọ jẹ́ Yorùbá.
Wọ́n gbà, wọn ò gbà, kó ní kálukú tiẹ̀ lọ́ lu ẹ̀.
Jẹ́ Fúlàní nation or whatever.
Àwọn ò ṣe mọ́, wọ́n gbà, wọn ò gbà.
Tiwa anyway.
Ẹ máa lọ́ lọ yín.
Kò sẹ́ni tó bá wọn tó wọn dẹ̀ ń ṣara wa. Wọ́n invade the Hausa land ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Wọ́n pa wọ́n, ó sún wọn tán, àwa south náà làwọn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí bàbá Tinubu létí ipe even regional system of government kọ́ là ń wá.
Àwa.
Kí olúkálukú lọ jẹ́ orúkọ fàdà.
Á dáa fún yín, màámi.
Kò sí tó wrong nínú division, nínú separation, nínú divorce. Ilé ayé la ti bá o. Àwa pẹ̀lú Fúlàní à kì í ṣe kankan náà. Ọ̀daràn ni wọ́n, darandaran ni wọ́n, onídọ̀tí, olóòórùn ni wọ́n. Àdèlè wa kó ẹyẹlé pẹ̀lú adìyẹ pọ̀ ká má mọ̀ nítorí kálukú jẹ́. Ọmọ aládé ni wá o. Ẹ lè máa forí wa kẹ máa fi gbálẹ̀ àyà wèrè. Tí Fúlàní bá lóun ò gbà kán tiẹ̀ ṣe regional system of administration ní Nàìjíríà, lẹ́yìn kó lókàlùkà pín, kí ló dé tá a lè pín?
A fẹ́ pín, à ń lọ.
Amalgamation of 1914 ó ti expire.
Gbogbo ayé ló sọ, ó dẹ̀ fi gbígbọ́ ṣaláìgbọ́.
Ní January year 2000 24.
14.
Kí la wá ń dúró dè? Gbajabiamila, Secretary of State, lọ́ọ̀yà ló péré o. Tí o bá nírò rí, tí ọpọlọ ò bá sọ fún ẹ pé amalgamation yẹn gan, it has become null and void, òun ni mò ń sọ fún ẹ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lawyers ní Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ bá mọ̀ pé amalgamation of 1914 ó ti wọlé, ó ti wọmi, tẹ́ jókòó síbẹ̀, tẹ́ sì fẹ́ máa pín dán, tẹ́ sì fẹ́ máa ṣèké, tẹ́ sì fẹ́ máa jalè, torí pé àwọn ọmọ ìyá yín wọn ò lágbára, tẹ́yìn dẹ̀ lágbára, tẹ́ kàwé, tẹ́ fẹ́ máa fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, ẹ máa tẹ́ sí ni. Ìtàkùn tó ní kó ní má lo kó má wo odò lọ́rọ̀ yín, tòun tẹni ló máa lọ.
Máa lọ.
Ìkà ni yín, kẹ́ni má ní ni yín, ajẹkẹ́ni má yò ni yín, amúnilọ́wọ́ jẹun ni yín, ìkà ni yín. Akpabio, I know pé o gbọ́ Yorùbá púpọ̀, but I'm telling you, ó lè ní wogun alára.
Ṣẹgbọ́.
You are a scum of the earth.
Ṣé gbọ́?
You are a scum. You have been accused of stealing over 800 billion or million.
Ṣé gbọ́?
Whatever it is, with no accountability.
Ṣé gbọ́ ṣẹ́? Hey!
Gbogbo yín dẹ̀ jókòó.
Wọ́n ti jẹ Nàìjà tán.
Sit down in your chambers and deliberate useless, useless bills then pass into law. Because you believe that the common man, your constituents, they have no power. So your own power is to denigrate, to dehumanize, to depress and oppress the people you're supposed to lead. The people you are supposed to serve. You are wicked. And from what I learned from the Bible, the habitation of the wicked shall become desolate. So gather all the money, all the dollar, all the yen, all the pound sterling. It will come to naught. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ o. I'm telling you the truth. Nobody will tell you the truth because they are afraid. They have no balls. They have no guts. They have no courage. They don't want to die. But those that know the truth and are not telling you, they will die in shame. When their destruction will come, nobody will remember them. Just like we do not remember Pharaoh and his horsemen. Gbajabiamila, ọmọ Yorùbá ni ẹ o, tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, wọn ló yẹ kó gbé new constitution jáde pẹ̀lú bó ṣe ló gbọ́n tó, ọgbọ́n olè nìkan ló mọ̀.
Ṣé gbọ́?
Ọgbọ́n tẹ máa fẹnu ẹnu sẹ́nu tó máa wá tì. Ìwọ ń fi 100 million òfin ra mọ́tò, òfin present ẹ̀ fún ìyàwó ẹ̀.
Ṣé gbọ́?
Ó gbà.
100 M mọ́tò kan fúyàwó Gbàjàbí.
Kan fún àwọn Ojúlówó educated ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, kan tiẹ̀ fún wọn ní 250,000 ẹlẹ́gbàá, àfi 60,000, 60,000 tẹ́yìn fi mu champagne nìkan máa fún àwọn èèyàn.
60 yẹn go tó wọ́n mu champagne, wọ́n mu champagne yìí ọkọ̀ 500,000, màmí.
Àwọn onílẹ̀ wọn ò ní yọ́nú sí yín. Tálàárọ̀ bá ní kó dáa fún yín gan, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín torí ìka ènìyàn ni yín. Fúlàní ń wọlé, ó ń pa wá one by one. Ẹ fi any security architecture síbẹ̀, drones wà ń bẹ́ẹ̀ fi mú wọn, ṣùgbọ́n ẹ gbà kí Gumi interloper òun ni kó máa officiate láàárín àwọn terrorist àti government. Òun ni kó máa determine iye tí àwọn terrorist fẹ́ gbà as ransom. Ẹ dẹ̀ ní ẹ̀ sick ní ìlú.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́mà tí gbọ́ yìí o. Gbàjàbíàmílà ra mọ́tò 100 million fún ìyàwó ẹ̀. Ẹ dẹ̀ ní Gbàjàbíàmílà nice, ẹlẹ́yàn ni. Kí ló fi ṣèyàn? Kí làlámú ẹ̀ fi ṣèyàn? Ẹ̀já gbèsègbè kan, mi ò fẹ́ kówó jù mú wòye minute now. Kò sí nǹkan tí méjì táwa fẹ́ ju wípé a fẹ́ lọ, because a lè continue láti máa gbọ́ ìròyìn ìbànújẹ́ lójoojúmọ́. Tí wọ́n bá mú eku ní Nàìjíríà, ẹ gbọ́ pé ó ti gbé 30 billion mì. Tí wọ́n bá mú ẹyẹ ní Nàìjíríà, ẹ gbọ́ pé ó ti mì 200 million. Tí wọ́n bá mú ọ̀bọ ní Nàìjíríà, ẹ gbọ́ pé ó ti mì 500 million or billion. Billion ṣẹ̀ lọ́ máa mì, wọ́n mi million. Tí wọ́n bá mú pẹ́pẹ́yẹ ní Nàìjíríà, ẹ gbọ́ pé ó ti mì 500 billion. Tí wọ́n bá mú, kò sí nǹkan náà tó bá mú ní Nàìjíríà, ẹ gbọ́ pé wọ́n ti mì bílíọ̀nù, bílíọ̀nù, bílíọ̀nù. Ibo ni wọ́n kó àwọn billions yẹn sí? Kí ló dé tí wọn ò lọ sí ìlú fi tún ìlú ṣe, tí wọ́n fi allow gbogbo àwọn wèrè yẹn kí wọ́n máa jí kó? Àtijọ́ tí a ti wọ́n ń gbọ́ wípé wọ́n ń kó ẹ, Emefiele gbéye báyìí, Yahaya Bello gbéye báyìí, Ṣéwú kinní kan gbéye báyìí, Múrí kinní kan gbéye báyìí, Tàmẹ̀dò gbéye báyìí, Ṣàǹgbá gbéye báyìí, Ìkòkò gbéye báyìí. Àtijọ́ ta ti ń gbọ́ pé wọ́n gbé ẹjọ́ torí ọlọ́ tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ wọn, àwọn àti EFCC, ibo ni wọ́n bá wa kó sí? Ìjẹ́ a rí ipa ẹ̀ nílùú Nàìjíríà? Ìjọsẹ̀ èso rere ìjẹ́ àti ẹ̀rí traces wípé òótọ́ lówó wọlé, bí kò ṣe wípé owó ń jáde, gbèsè ń pọ̀ sí i? Nígbà tí wọ́n mọ̀ pé irú àwọn owó yẹn wà, why tí wọ́n ò ná sí ìlú?
Tí wọ́n fi lọ kó pamọ́ láti aláwọ̀ èèyàn kan láti kó jẹ. Ṣe rí wípé àṣemọ́, whether you people like it or not, kíní kan region àwọn kíní kan ò region, we are going. Fulani should go and hold their own territory. They should go and hold their own country. We Yorubas, we are country right from the beginning. Orílẹ̀-èdè ni wá, and we want to go back to our country. We want to continue to remain orílẹ̀-èdè. Àṣemọ́ pẹ̀lú Nàìjíríà. Ìbànújẹ́ ogun Nàìjíríà ti pọ̀ jù. Bàbá Tinubu, bàbá Tinubu, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo ìṣẹ̀dá tó tẹ̀lé yín tí wọ́n sọ wípé èèyàn nìyẹn, gbogbo wọn ni wọ́n sunkún. Àwọn kan wà, wọn ò lè sọ síta ni, káyé má bá fi wọ́n ṣe yẹ̀yẹ́, kọ́ má bá sọ wípé ṣé kò tán, ṣe bẹ́ẹ̀ yín lẹ́ ń ṣe pepper dem, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ló kàn, ṣe bẹ́ẹ̀ sọ wípé kò sẹ́ni tó mọ̀ ṣe, kò sẹ́ni tó ní ọpọlọ àti ṣèlú tó Jàgàbá. Jàgàbá nìkan ló lè ṣe. Ẹ rí ipa ribiribi tó ṣe nígbà tó ṣe governor lẹ́yìn bàbá Ọbásanjọ́. Ipa yẹn lẹ ti wá rí sìn yìí o nígbà tó di president. Iṣẹ́ ribiribi tó ṣe lẹ́yìn bàbá Ọbásanjọ́ nígbà tó wà ní governor, iṣẹ́ ribiribi yẹn náà ló ti wá continue fún yín báyìí sí nígbà tó di president. Ẹ̀yin ọmọ one Nàìjíríà, ṣe ti rójú ayé yín ló dé? Mọ́tò 100 million tí Gbàjàrà fún ìyàwó ẹ̀, kì í ṣe ẹyọkan yẹn ló máa ní o. Èyí tí wọ́n sọ síta ní o. Ọdún mélòó ló fẹ́ fi lo mọ́tò yẹn? Ṣé mọ́tò 100 million ẹyọ kan yẹn, ṣóun ló máa lò títí dọjọ́ okú ẹ̀? Níbi tẹ́yìn ò tí ì rówó wọ mọ́tò ẹlòmíì, ibi tó yẹ kó wọ mọ́tò 200 lọ àbí ₦100, let's put it like this, ₦100, nítorí mọ́tò yẹn di 200, kò rówó wọ̀, ó máa rin ẹsẹ̀ dé ìlàjì ọ̀nà. Ìlàjì ló ti máa lọ gọ́ bọ́ọ̀sì. Tó bá délé lálẹ́, wá kẹ́sẹ̀ sókè, alẹ́sẹ̀ ń ro òun. Kò tún ní rí, kò ní extra money lápò tó máa fi ra rub fi wọ́ ẹsẹ̀ yẹn. Wọ́n sọ gbogbo àwọn èèyàn sínú ìgbèkùn. Wọ́n ṣe bí ipá àwọn nìkan lọ́lọ́ ń dáyé fún. Wọ́n dẹ̀ ná owó yẹn nínàkúnà, wọ́n dẹ̀ ń jayé káyé. Ṣẹ́ tirẹ́nu lẹ̀, ṣẹ́ tirẹ́nu ọkọ́. Àtún ní jẹ́ kí fídíò igun jù kó lè ṣe wò fáwọn èèyàn ní kíákíá. Ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ṣókí ṣókí báyìí la máa mú wá fún yín bí ọbẹ̀ oge. Ẹ ṣókí ṣókí ni, àní jẹ́ kó pọ̀ jù, ṣùgbọ́n ẹ má gbàgbé láti tẹ notification bell yín, kẹ́dẹ̀ bá mi ṣí, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa. Ṣùgbọ́n bá ṣe ń gé, a máa mú wá fún yín. Ibi tá a tún padà já sí lélẹ̀, ọ̀rọ̀ regional region, ẹ má bínú bí bá ṣe pronounce ẹ̀, òun la tún já sí. Wọ́n ní kó ní kálukú lọ́ọ́ máa jẹ́ orúkọ bàbá ẹ̀. Àwọn Fúlàní ní láéláyé kò jọ́. Wọ́n ní kó ní kálukú lọ́ọ́ máa lo nǹkan àlùmọ́ọ́nì tó bá ti wà lórí ilẹ̀ ẹ̀. Lẹ́yìn tí wọ́n ti wá gbogbo gold ìlú wọn tán, tó jẹ́ tilẹ̀ Yorùbá lókù tó fẹ́ máa wá wà, wọ́n ní láéláyé kò jọ́. Àwọn ò tiẹ̀ wá ṣe region or no region, nation làwa fẹ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìyá mi, ẹ bá ń kọ́ sí comment section. No going back làwa bá dúró, Yorùbá nation. Àwo ò ṣe pé ẹ lọ jórúkọ father yín, ẹ lọ máa jẹ dúkìá tó wà lórí ilẹ̀ yín. Àwo ò ṣe yẹn. Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn Fúlàní yìí, àṣìyàn ẹ̀dá ni wọ́n, àṣìyàn ẹ̀dá ni wọ́n. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún wọn ní kí gbogbo wọn gbéra gbì kó máa bọ̀ wá sílẹ̀ Yorùbá, kó wá kó gbogbo ohun àlùmọ́nì tó wà nílẹ̀ Yorùbá tó pátápátá. These people are ready to do it. Wọ́n ready àti wá kéje everybody within 24 hours, kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wa dúkìá yẹn. Ṣé àwọn tá a máa continue àti máa bá gbé nìyẹn? Ìyálà ìyá yín, ọba làwa, àwa ìṣẹ̀rú. Ẹ̀yin ni wọ́n dáràn dáràn, ẹ̀yin ni wọ́n jẹ́kójẹ́kó, ẹ̀yin ni wọ́n ewúrẹ́, ẹ̀yin ni wọ́n àgùntàn, ẹ̀yin Fúlàní àti mọ́là. Èmi ò máa ń kọ yín pọ̀ ni. Fúlàní àti mọ́là, ẹ̀yin ni wọ́n ẹranko. Ọmọ aládé lọmọ Yorùbá. Ẹ rí gbogbo ìran Yorùbá ni. Yorùbá ló jẹ́ kó máa pe Nàìjíríà ní giant of Africa. Ẹ jẹ́ kí Yorùbá pull out kúrò ní Nàìjíríà lọ́jọ́ tòní, ẹ ní gbọ́n tó ń jẹ́ giant of Africa mọ́. Wọ́n á dá padà sórí àwa Yorùbá. Gbogbo Áfíríkà káàkiri àgbáláyé, wọ́n mọ̀ pé àwa Yorùbá ní òpó tó di Nàìjíríà mú. Africa country wo lẹ lọ tẹ́ ní bọ́mọ Yorùbá ń bẹ̀? Àbí kí lẹ̀ ń sọ? Are you kidding me? Africa country wo lẹ fẹ́ tẹ̀ ní bá àwọn ọmọ Yorùbá ń bẹ̀ tó ń ṣe dáadáa? Ẹ bá wọn ní doctor, ẹ bá wọn ní force, àwọn ipò tó dá tó dá tó dá tó dá tó dá, ẹ máa bá ọmọ Yorùbá ń bẹ̀. Kò sí country Tẹ bá lọ tẹ́ni bọ́ ọmọ Yorùbá ń bẹ̀, bó jẹ́ ìlú aláwọ̀ funfun náà ni, ẹ̀ẹ́gẹ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n di post gidigidi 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 mú káàkiri àgbáláyé. Bẹ́ẹ̀ bá ṣe rí wọn ní judge, lẹ́ẹ̀ máa rí wọn ní doctor, lẹ́ẹ̀ máa rí wọn ní lawyer, lẹ́ẹ̀ máa rí wọn ní àwọn ipò gidi, ipò tí wọ́n fi ń di àwọn orílẹ̀-èdè yẹn mú. Ẹ máa bọ́ ọmọ Yorùbá ń bẹ̀. Ipò tó di orílẹ̀-èdè ìlú mímú, ẹ máa bọ́ ọmọ Yorùbá níbẹ̀. Àwa Yorùbá gangan ni giant of Africa, kì í ṣe Fúlàní, kì í ṣe Yíbò. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹnu mi gbà. Ẹ lọ gbá research, kẹ wo population ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi, kẹ lọ wo àwọn post tó dìmú, kẹ lọ wo iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n ń ṣe iṣẹ́ ribiribi. Àwọn country míì wà tó bá sọ wípé àwọn ọmọ Yorùbá fẹ́ lọ lé ní, wọn ní jẹ́ kọ́ lọ ready àti fowó rà wọ́n pa. Wọ́n á sọ fún wọn ní pé, "Name your price tó fi ní lọ sí ìlú ẹ mọ́. We gonna buy you, we gonna pay you off, name your price." Ohun tẹ máa gbọ́ nìyẹn. Àwa ni giant of Africa. Àwọn dáràndáràn, àwọn ẹran lásán lásán, ọwọ́ aṣọ wa dìgbà kólẹ̀ ní ìlú Nàìjà. Ah! Ilé tí tó lọ, gbogbo ọmọ Yorùbá, ó yá kárelé, ó yá kárelé, ká dá dúró. Ẹ yarí kanlẹ̀, no retreat, no surrender ní Yorùbá nation ni. Ẹ dúró tán lórí ẹsẹ̀ yín. Ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ̀gọ́ ẹ̀gọ́ ni. Àsìkò ti tó, ìran Yorùbá ti gbòmìnira, àṣemọ́ pẹ̀lú wọn. Ojú òní ti gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí, agara ò ní dá yín. Etí tẹ́ fi gbọ́ ètò yìí, etí náà ò ní di. Ojú tẹ́ fi wò mí, ojú yín ò ní fọ́. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kángun sílé gbogbo yín ní àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Màámi Dr. Fúnmi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kò sígbà tí mo bá come across fídíò yẹn, I'm always happy. Ẹ ṣeun gan ni, ìyá mi. Mi ní wá yín tì, ẹ ní tẹ́nítìkà, ẹ ti ga, ẹ ní wálẹ̀, ẹ tí mọ̀ ọ́ ṣe, àìní mọ̀ ọ́ ṣe mọ́ kò ní jẹ́ titi yín láṣẹ Èdùmàrè. Màmá, ẹ ṣé gan ni. Thank you so much. God bless you, ma. Gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí, ẹ ṣé gan ni. God bless you too. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún, ẹ fẹ́ ra aṣọ ọdún, ẹ fẹ́ ra àwọn nǹkan tí ẹ lè máa lò láti fi tún skin yín ṣe, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen yìí, kẹ́ tún gbogbo body yín ṣe, ẹ tún skin yín ṣe, kẹ́ máa look glow, kẹ́ máa look sexy, kẹ́ máa look kinkin, kẹ́ máa look beauty, kẹ́ máa look handsome. Ẹ gbogbo nǹkan tẹ́nìyàn fi ń tún ara ṣe, tẹ́nìyàn fi ń ṣoge, gbogbo ẹ̀ ló wà lórí platform Lady K. Tó bá jẹ́ ti àgbo àti àgúnmu ni, tó máa jẹ́ kí egungun yín kó pé pérépéré, kí diabetes kó di bye bye, kí jẹ̀díjẹ̀dí kó di bye bye, high blood pressure kó di bye bye, kí nǹkan ọmọkùnrin yín kó le dáadáa, kẹ́ lè ta tẹ̀kànlẹ̀, kẹ́ lè ṣe one round, second round, third round, kẹ́ lè ṣe five round, kẹ́ mú mọ́mì, kẹ́ rún wọn, kẹ́ rún wọn, kẹ́ rún wọn, kẹ́ jí wọn, jí wọn, jí wọn, jí wọn. Àgúnmu tó gbáski, manpower, ó wà níléeṣẹ́ T Health Natural Herbal. Tó bá dẹ̀ jẹ́ wípé ti diabetes náà ni, lágbára Ọlọ́run, ànírógun diabetes o. Diabetes is real o. Ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Tó bá dẹ̀ jẹ́ akọ jẹ̀dí, jẹ̀dí tó ti yọ self contained, tó ti yọ room and parlour, tó ti kọ́lé oríṣiríṣi ságọ́ ara, kì í ṣẹ́jú àwa náà o. Oúnjẹ tá à ń jẹ ló ń fa jẹ̀dí. Èmi bí mo ṣe wà, mí ò fi ń ṣeré. Tẹ bá délé mi, ẹ bá gbo jẹ̀dí olómi, ẹ bá àgùn mu, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́ nínú ilé, because gbogbo ohun tá à ń jẹ nílùú òyìnbó, ṣúgà ṣúgà ni. Bẹ́ẹ̀ bá lọ ra rice ní tírì, wọ́n ti gbọ́n gbogbo ẹ̀ sá máa dùn ní pẹ̀chẹ̀pẹ̀chẹ̀. Ẹ rà mí gan, ẹ̀ ní lè jẹ́, ẹ máa gbé jù lẹ̀ ni, ẹni tó bá like nǹkan dúndùn. Bẹ́ẹ̀ bá lè lọ ra snacks, mídìmídì ni, burger mídìmídì, gbogbo ẹ̀, burger burger, gbogbo ẹ̀ mídìmídì ni. So àgbo jẹ̀dí ó ṣe pàtàkì, ó ṣe kókó, especially fáwọn tó wà ní diaspora. Àwọn tó wà Nàìjíríà tẹ̀ ṣì máa ń ṣe kí ni, wọ́n sì máa ń mu àgbo díẹ̀díẹ̀. So àwọn tá wà ní diaspora, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ tí ẹ Natural Herbal, kẹ́ order fún àgbo jẹ̀dí tó mú yes yes yes, àgbo jẹ̀dí tó gbáàsì, tó wà pagidi, tí ara yín máa jí pépépé, tẹ́gungun yín máa le dáadáa. Ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ wípé ti flat tummy ní, gbogbo ẹ̀yin tẹ́ bá ní big tummy, tí tummy yín tóbi, either ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ̀yin náà gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ rẹ ẹran ọdún tí kì í ṣe ti mọ́là, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ ẹran ọdún jẹ o. Àmọ́ bíi tí Fúlàní tún ti lọ lúgọ tiwa o. Orí wa ò ní gbàbọ̀dé o. Kó má di pé yàn jẹran tán after 2 weeks, 3 weeks, lọ́mọ wa ní ẹ ó kàn ń rù, ó ń gbẹ, because àwọn people yẹn, ìkà ni wọ́n. Wọ́n fẹ́ ránwó. Ẹ wo gbogbo màálù wọn tó pa léraléra, wọ́n fẹ́ rán orú ẹ̀. So ẹ wá rẹran lọ́dọ̀ ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ má rẹran ọdún fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number ọmọ Yorùbá tó ń tẹ ẹran ọdún. Àwọn náà lọ ń sìn ín.
Màálù ní, àgbò ní, òbúkọ ní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà níkàlẹ̀ nínú ọgbà wọn. Anyway, tó bá fẹ́ kó bá yín deliver ẹ̀sìn, wọn bá yín deliver. Ẹ pè mí, máa fún yín phone number. Èkó ni wọ́n wà. Bákan náà dẹ̀ ni ẹ̀yin tẹ́ bá tún fẹ́ lo, kí ló tún kù tá àti polówó? Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hotel, bí ẹ fẹ́ lọ lé ọdún, ẹ wá wò pé hotel wo lẹ lè lodge sí ní agbègbè Ìbàdàn, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, ilé ìtura tó gbáfẹ́ nìbàdàn ni wọ́n wà ó, nílé Olúyọ̀lé o. Ó yá, ká lọ sílé ìtura tó gbáfẹ́, TM Royal Hotel. Ibẹ̀ ni ẹ mọ̀ lọ nílùú Ìbàdàn. Ẹ Google ẹ̀, ó máa gbé wá fún yín. Ẹ lọ sí IG, ó máa gbé wá fún yín. Ojú òní ti gbogbo aláṣẹ Èdùmàrè. Èwo ló tún kù? Àti bẹ́ẹ̀ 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 lọ. Tẹ́ bá jáṣọ náà, ẹ gbá mi láago. Bàtà, báàgì, gbogbo ẹ̀ ó wà available. Ojú òní ti wà. Ẹ bá mi pín ètò, ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ bá mi tẹ top up. Ọdún ayọ̀ la máa ṣe. Ire o.